Ẹ kú dédé ìwòyí. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yà Èkó. Àwọn òyìnbó máa ń sọ ọ̀rọ̀ kan, wá ní "A problem shared is a problem halved." Yeah, in some cases, tòótọ́ ni, because a lot of times bá ti lọ sọ́dọ̀ àwọn patient mi, they ask me questions, I ask them questions, they give me feedback on everything, and sometimes I tap into nǹkan tó bá sọ fún mi náà gbà mí. Tí bá mọ̀ pé ó ń ṣe ẹlòmíì tí mo mọ̀, màá tún share pẹ̀lú onítọ̀hún yẹn. But nowadays, nígbà míì, a lot of us, a kì í lè sọ problem wa fún ọmọlàkejì wa, and sometimes, a lot of times, you cannot blame them. The reason being, ìgbà míì tó bá sọ fún àwọn èèyàn kan tó ń go through, you don't know whether they going to sympathize with you or carry all your problems all over and share with everybody else. But àwọn òyìnbó, bọ́lọ́run ṣe dá wọn ó yàtọ̀ sí wa, upbringing wọn yàtọ̀ síra wa, because ìgbà tí wọ́n bring àwa up ní Nàìjíríà, especially Yorùbá, wọ́n á ní gbogbo aṣọ kọ́ nìyàn sá lórùn. So a lot of times, a kì í lè share problem wa pẹ̀lú ẹlòmíì, torí a máa believe pé wọ́n máa fi wá ṣe yẹ̀yẹ́ or wọ́n máa sọ káàkiri. But nǹkan tí a gbàgbé ni pé nǹkan tí ojú ò rí rí kò sí láyé yìí. Then tó bá fi ẹ́ ṣe yẹ̀yẹ́, tí wọ́n bá share problem ẹ̀ pẹ̀lú, tó bá fi ẹ́ ṣe yẹ̀yẹ́, tẹ́ni tó dé la rí, àmọ́ tó ń bọ̀, a gbàdúrà káburú ṣẹlẹ̀ sí wọn. But a lot of time, problem shared nígbà mi ò dáa, because àwọn patient mi ti sọ̀rọ̀ nípa mental health tó ń go through fún mi rí, and a lot of àwọn tí mo mọ̀ nígbà mi ó máa exhibit ẹ̀, but for them to even agree pọ́n ní problem, ó difficult fún wa, because a lot of things ní Nàìjíríà ní stigma. Tó bá sick, ò lè sọ fún ọmọlàkejì ẹ. A lot of people are going through mental problems now, but wọn ò lè share, because àwa believe pé ẹni tó bá ti ní mental problem, ó dàbí àwọn tó wà Nàìjíríà tó máa ṣagírí kiri, tó máa rojọ́ kiri. No, a lot of àwọn tá à ń rí yẹn ló ní mental problem. A lot of doctors, lawyers, architects, actors, actresses, CEOs of company, housewives, husband, wives, children, co-workers, a lot of them ló ní mental problem, because n bá délé àwọn òyìnbó tí mo lọ ń tọ́jú, 8 out of 10 wọ́n máa ní medication tó ń lò fún mental health, but àwa a kì í lè sọ síta torí stigma, torí kọ́ máa fojú ẹ̀ wò wá. Ìgbà míì tó bá ṣinú bí náà, tó bá mọ̀ pé ó ní mental problem, wọ́n á ní ará ilé ẹ̀ kìíní yẹn lóògùn. So a lot of times, a kì í lè sọ̀rọ̀ ara wa síta, and we can see it now. You just hear somebody torí lánàá, lónìí wọn ló ti kú, wọn ní cancer ló pa. They won't be able to tell you they have cancer. Àwọn tí wọ́n bí sílùú yìí ló lè sọ fún ẹ pé àwọn ní cancer. Upbringing wa kò kí ń lè jẹ́ ká sọ ọ̀rọ̀ wa síta, especially fún àwọn ẹbí wa, fún àwọn ọ̀rẹ́ wa. Ìgbà míì a lè sọ fún strangers, because a mọ̀ pé kì í ṣe pé a tún máa rí wọn mọ́. That's why we feel comfortable telling strangers our problem nígbà míì. Mi ò blame anybody, because bí ṣe wà inú, I have things that I few people knows about me, and I don't really want to know anything about anybody náà nígbà míì, because tó bá sọ fún ẹ, tó bá gbọ́ ń ta, wọ́n ní lágbájá lọ sọ fún wọn, má ti gbàgbé pé wọ́n tún sọ fún ilé, wọ́n sọ fún tọ̀hún. So àdúrà mi ni pé kọ́lọ́run máa fi ṣọ́ ẹ̀ṣọ́ wa, ká má rí nǹkan tó máa lé wa lọ bára wa, but ká take care health wa náà, physical health. Tá a bá ṣe ń rí owó mú aṣọ ṣe gbá ṣe kòdó, yẹ ká ní time láti take care health wa, láti lọ rí doctor, because wọ́n ń fàrùn ṣèyàn. Ẹlòmíì máa jókòó sí ìdí pé tí nǹkan bá ṣẹlẹ̀ sí àwọn fi ṣòun ní náà. A lot of things tó ń ṣẹlẹ̀ sí wa ló ń ṣẹlẹ̀ sáwọn aráàlú yìí. Mi ì gbọ́ lẹ́nu òyìnbó rí tí bá lọ kí pé, "Ah, Yomi, the problem I have, it's somebody behind it." Àwa yìí náà lọ máa ń fi nǹkan ṣe. A máa ń gbàgbé ká láti béèrè lọ́wọ́ ara wa tá làwa náà ń ṣe. So if you have a problem, if you feel comfortable of sharing it with some people, share it, because o mọ advice tó máa gbọ́ ọ, bóyá ó ti ṣe wọ́n rí tó máa advice ẹ̀ pé àṣẹ eléyìí ó ṣe tọ̀hún. But upon everything, Ẹ ká tọ́jú ara wa, ká jẹun tó dá síkùn ara wa, ká lo oògùn wa lásìkò, ká rí dókítà wa lásìkò. Wọn fàrùn ṣe yan. A lot of àrùn tó máa ń ṣe wá, ó lè jẹ́ àwọn parents wa ni. Torí àwọn ṣe máa ń béèrè history wa tá a bá lọ rí doctor, kó lè mọ nǹkan tí àwọn parents wa ní. Hereditary ń gbà mí, genetics, a lè ní, Ọlọ́run má mú wa, a lè ní, kì í ṣe pé a máa ní, but ká tọ́jú ara wa. But if you feel comfortable sharing your problem with some people, few people, share it. O mọ ibi tí advice ẹ ti máa wá. That's why we go to our doctor, à table gbogbo nǹkan tó ń ṣe wá fún wọn, wọ́n á dà sẹ́tẹ̀, wọ́n á lè sọ pé àkàn báyìí là ń fẹ́ bójútó. Ẹ lọ fún blood work yín, ẹ lọ fún EKG, kó lè wo rhythm heart wa, heartbeat wa. It's very very essential ká jẹun tó dáa, ká mumi tó dáa, ká má tún mumi jù. Omi máa ń pààyàn gbà mí, water intoxication. Ká lọ fún exercise, moderate exercise, bóyá ajó ni, bóyá rìn ni, ká máa ṣe, ká tọ́jú ara wa. Ọ̀rọ̀ tó bá kàn wá, ẹ má jẹ́ ká máa dá sí i. Ọlọ́run ò ní mú wa, àdẹ́ní bọ́ ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace out. Yeah.